A gbé ọ ga, kábíyèsí. Ọlọ́run gbogbo ayé. Ìwọ náà ni Ọlọ́run yẹn torí bó ò yí padà. O ṣé o bàbá. Fún bí tó o tún bá wa dé nínú ìrìn àjò yẹn. O ṣé bàbá o. Hey. Arúgbó ọjọ́, o ṣé. Ẹlẹ́rù ni yóò ṣé o. Dàńsákì rẹ̀ rèé.
Olúwa mi
ṣeun púpọ̀ nínú ayé mi. Láyé mi. Hey. Ẹ̀mí Mímọ́, o ṣé o. Hey. Àìkàkà tán lóore rẹ̀. Hey. Púpọ̀ nínú ayé mi. Báwo rẹ̀ Ọlọ́run ṣe láyé mi. Hey. Hey. Bàbá. Hey. Yí mi ká. Hey. Mi láyọ̀ rẹpẹtẹ. Yàtọ̀ bá Ọlọ́run ṣe láyé mi. Hey. Hey.
Kò sóhun tí mo lè dà láyé tó lè mú mi gbàgbé rẹ̀, bàbá.
Yàtọ̀ bá Ọlọ́run ṣe láyé mi. Hey. O ṣé o.
Èmi ẹni àbáta láyé.
Hey.
Káfíra tún wá, ìwọ ló gbé mi ga.
Èmi ẹni ọ̀bá kà tó ọ̀bá fi rà tùpà. Mo wá gbé wa ga, o ṣé o bàbá. Hey.
Jésù máa ṣe o.
Ee, ó máa ṣe o.
Bàbá máa ṣe o.
Ee, ó máa ṣe o.
Àtọ́bàjáyé ó ṣe o.
Ah, ó máa ṣe o.
Èpè lẹ́yìn olódodo.
Ah, ó máa ṣe o.
Ohun tó fàyè mi ṣe ló yà wọ́n lẹ́nu.
Ah, ó máa ṣe o.
Wọ́n ní màá kọ́ tán orísun yìí ò gbẹ.
Ah, ó máa ṣe o.
Ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ kó kọ́dé wọn bàtà mi.
Ah, ó máa ṣe o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ah, ó máa ṣe o.
Títí ayé mi wọ́n yìn ọ́.
Ah, ó máa ṣe o.
Forever I will praise you, Baba.
Ah, ó máa ṣe o.
Ẹ bàbá máa ṣe o.
Ah, ó máa ṣe o.
Jésù máa ṣe o.
Ah, ó máa ṣe o.
Àtọ́bàjáyé ó ṣe o.
Ah, ó máa ṣe o. Gbọ́ jájọ yín lásàlẹ̀ yìí. Hey, o ṣé o bàbá. Hey. Hey. O ṣé bàbá.
Èmi kò lè ṣe
kémi má yin Olúwa o.
Àtèmi náà.
Èmi kò lè ṣe kémi má yin orúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Bàbá mi ẹ máa ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Ayérayé mo dúpẹ́.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Torí
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Ọ̀rẹ́ mi tún ni.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Hey. O ṣé o bàbá, alátìlẹyìn mi, o ṣé. Hey. Ìwọ tó jẹ́ kójú ó tì wá, o ṣé o bàbá. Hey.
Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o. Hey. Ah, hey.
Èmi kò lè ṣe kémi má yin orúkọ rẹ̀.
Hey.
Ó dá mi léwúrẹ́
kó dá mi lágùntàn. Hey.
Ó dá mi lájá kó dá mi ní ọmọ.
Hey.
Ó bá dá mi léwúrẹ́ kó fi mi mọ́ mi.
Ah, o ṣé o bàbá.
Ó bá dá mi lápò wọ́n ti fi mí balẹ̀ yọ.
Bẹ́ẹ̀ni. Hey.
Bíbélì ló fi yé mi kó dá mi
Láwòrán ara rẹ̀.
Ẹ̀bá ní mo kúrú.
Ajẹ́pẹ́ Ọlọ́run kúrú.
Oh, yes.
Ẹ̀bá ní mo ga, ajẹ́pẹ́ Ọlọ́run ga.
Gàgàtúà.
Ẹ̀bá ní mo dúdú.
Ajẹ́pẹ́ Ọlọ́run dúdú. Hey.
Ẹ̀bá ní mo pupa.
Ajẹ́pẹ́ Ọlọ́run pupa. Hey.
Orí Bíbélì ló fi yé mi kó dá mi
Láwòrán Èmi kò lè ṣe é, èmi náà ṣe o bàmí. Èmi kò lè ṣe é, èmi náà bá òbí o. Èmi kò lè ṣe é, má yí Olúwa o. Hallelujah. Ó ṣe o bàbá.
Torí pé
Ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe èmi máa yí Olúwa o. Hallelujah.
Torí ogun
Táyé ń gbé sí mi.
Ogun yẹn pọ̀ o.
Ó pọ̀.
Èyí tẹ̀sù sí ni.
Ah, Bàkádàyà.
Ọlọ́run tiwa ni
Mi ò jẹ́. Ó borí ẹni ó dé.
Ogun táyé gbé tì ní.
Too much battle.
Èyí tẹ̀sù gbé tì ní.
Ọlọ́run ẹni ò jẹ́.
God bless everybody.
Ó borí ẹni o.
Àdúrà pẹ́. Ṣé o? Òṣùbà rẹ̀ rèé.
Sára rẹ̀ rèé.
Bàbá mo kàn sára.
Àyíká
Ó ti dá ọdún ọdún yìí tó sí ọ.
Sára rẹ̀ rèé. Àyíká òsì.
Olúwa.
Ìwọ ni a tóbi jù.
Olúwa. Ẹ̀yin ni a tóbi jù.
Àrèkété làbàtà. Ilé la tóbi jù. Àrèkété àràbàtà. Ilé a tóbi jù. Olúwa.
Olúwa, Olúwa,
Olúwa.
Olúwa wa.
Ẹ̀yin ni a tóbi jù.
Ẹ tóbi jayé àtọ̀run sá.
Olúwa.
Ayérayé.
Ẹ̀yin ni a tóbi jù. Èrèké àràbàtà. Ẹ̀yin ni a tóbi jù.
Ẹ̀yin la tóbi jù o.
Ibi tí àràbàtà.
Olúwa mi o.
Ẹ̀yin ni a tóbi jù. Olúwa.
Ọ̀gá ògo.
Ó ṣé bàbá.
Ẹ̀yin lálágbára. Ancient of days, we bow down and worship you. Àríbítí ara
Ó ṣé bàbá.
Àbíkọ́bí wá. Àríbítí ara bàtà. Ẹ̀yin la tóbi jù.
Olúwa.
Wá wá.
Olúwa.
Ẹ̀yin ni.
Ẹ̀yin ni a tóbi jù.
Lókè lọ́la
Olúwa.
láéláé.
Ẹ̀yin ni a tóbi jù. Ayé mi tí àràbàtà.
Ara bàtàbàtà.
Ẹ̀yin ni a tóbi jù.
Ọba lórí ayé.
Àrèbètè àràbàtà.
Olúwa.
Ẹ̀yin ni a tóbi jù. Olúwa.
My God, you are good.
Oh, God bless me.
Ah!
Oh yes.
My God,
You are good. Hey.
My
My God, you are good. Hey, you are good to me. You are good. Hey, oh my God, you are good.
So, so good.
My God, you are good. Hey, my God, you are good. Hey, you are good to me. You are good.
Lórí ayé mi o, you are good.
Oh yes. Orí.
Ah,
Lórí iṣẹ́ mi o, you are so good.
ah, Bàbá, ṣé bàbá.
Lórí ohun tí ẹ fún mi, you are good.
Oh yes.
Lórí ohun tí mo jẹ́ o, you are good.
Hey.
Oúnjẹ tí ẹ fún mi o, you are good.
Oh.
Ọmọ rere tí ẹ fún mi o, you are so good. Àwọn ọmọ tó dá tí ẹ fún mi, you are good. Ohun gbogbo tó yẹ mi ká, you are so good.
My God, you are good.
Lórí
My God, you are good.
Good to me.
My God, you are good. You are good to me. You are good. Hey. Hey.
We exalt you tonight.
Àṣálẹ̀ jẹ́. A tún dá gbogbo ògo àtọ́lá padà sí ọ̀dọ̀ rẹ̀.
We return all the glory and honor back to you.
Kábíyèsí ni ọ́.
You unquestionable God.
Ó ní ta la bá fi ọ́ wé?
Yes.
Ta ló lè bá ọ dọ́gba? Hey! Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Hey! Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Bàbá, kò sẹ́ni tá a lè fi ọ́ wé.
You are incomparable.
Kò sẹ́ni tó lè bá ọ dọ́gba.
Nobody can be equal with you.
Bàbá, mo wòkè, mo wọlẹ̀, mo wo ọ̀gbun ìsàlẹ̀ ní ìsàlẹ̀.
Everywhere.
Mo wọ̀ tán, mo wò sí. Kò sẹ́ni tó dàbí rẹ.
Nobody like
Bàbá, mo wo àwọn ọba aládé tí wọ́n dé adé sórí.
I look at kings with There is no one like you.
Kò sẹ́ni tó dàbí rẹ. Kò sẹ́ni tó lè bá ọ dọ́gba.
Nobody can be equal with you.
Ṣé bí ìwọ ni?
You are the one.
Ìwọ ló dá ayé.
You are the creator of earth.
Ìwọ ló ń bẹ kí ayé tó wà.
You have been existing before
Nígbà tí ayé tó wà, ó dẹ̀ tó ń bẹ. Nígbà tí ó dẹ̀ tó ní símọ́, ìwọ náà ni.
Oh, yes.
Àbọ̀tọ̀ pé ìwọ náà ni lánàá. Ìwọ náà ni lẹ́nìí. Ìwọ náà dẹni títí ayérayé.
One yesterday, forevermore.
Kábíyèsí Makuada Alibosotayaba. Ó ṣé bàbá ní àṣálẹ̀ iṣẹ́.
Thank you, Lord, tonight.
Ayérayé, bàbá, gba ọpẹ́ wa sẹ́.
Amen.
Máa lébò sàkà. Márùn alibosotaya olimosotayaba. Bàbá, ìwọ náà ni Ọlọ́run yẹn sẹ́.
You are that God.
Bó ṣe wù ọ́ ló ṣe ń sọlá rẹ̀.
Oh, yes.
Bàbá, ìwọ náà ni.
You are the God.
Bàbá, bó ṣe wù ọ́ ló ṣe ń rìnrìn yẹn sẹ́. Kò sẹ́ni tó lè bí ọ́.
Nobody can question you.
Kò sẹ́ni tó lè bí ọ́.
Nobody can question you.
Abọ́tọ̀ sọ pé unquestionable you are the Lord.
Oh, yes.
Hey, unquestionable you are the Lord. Hey, unquestionable, unquestionable, unquestionable you are the Lord. Ta ló fẹ́ bí ọ pé wọ́n lọ́rùn wá? Hey, ta ló fẹ́ bí ọ pé wọ́n lọ́lọ́run? Hey, ta ló fẹ́ bí ọ? Hey, ta ló fẹ́ bí ọ? Ta ló fẹ́ bí ọ pé wọ́n lọ́lọ́run? Wọ́n ìwọ náà ni kò sẹ́ni tó lè bí ọ.
Nobody can question you.
Wọ́n tó o bá ní káfẹ́fẹ́ má fẹ́, kò sẹ́ni tó lè bí ọ. Tó o bá ní kó tún fẹ́, kò sẹ́ni tó lè bí ọ. Tó o bá ní kó jòórọ̀, kò sẹ́ni tó lè bí ọ. Tó o bá ní kó má rọ̀, kò sẹ́ni tó lè bí ọ. Torí pé wọ́n ní kábíyèsí yẹn sẹ́. Agbé ọ̀gá.
We exalt you.
Ayérayé, ìwọ tó o mú tútù wá, ìwọ tó o mú gbígbóná wá, àyìn ọ́ ní àṣálẹ̀ sẹ́ lórúkọ Jésù, gba ọpẹ́ wa sẹ́. Arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò ìdílé Jésè, àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ọba tó ju ọba lọ, ìjòyè tó ju ìjòyè lọ, agbé ọ̀gá sẹ́ ní àṣálẹ̀ ìbába.
Ancient of Days. Lion of the tribe of Judah. The root of Jesse. The first God as above Oh, yes.
Olúwa, gba ọpẹ́ wa sẹ́. Ẹ̀mí mọ́, gba ìyìn wa. Olúwa, gba ọpẹ́ wa. Bàbá, gba ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ. Gbóhùn Olúwa lẹ́nu mi ní àṣálẹ̀ yìí. Márùá kàdàbà mazeke ali pakuli musinta. Gbogbo ọwọ́ tó ń já ọbọ ní kòríta ìgbéga rẹ, mo pàṣẹ, gbọ́, gbogbo ọwọ́ yẹn ní àṣálẹ̀ idà mímọ́ kó gé dànù lórúkọ Jésù.
Every hand that pulls you down the door of elevation. Those hands the sword of Holy Amen.
Hey, káyidà máa rí ibùsùn tàyàbà márùwàkà alibasakadaba. Gbogbo ọwọ́ tó ń já ọbọ létí bèbè àṣeyọrí, tó ní kò sáàyè fún ọ láti ṣàṣeyọrí, mo pàṣẹ ní àṣálẹ̀ iṣẹ́, ọwọ́ yẹn dà, idà mímọ́ ó yẹ kó gé dànù.
Every hand that put at the There is no chance for you to be successful. I command. Tonight. That end. Cut it off. Amen.
Maka alibasakadaba márùwàkadaba. Gbogbo ẹ̀mí tí ń bọ̀ ọ́ rìnrìn àjò, ẹ̀mí àmúbọ̀ rere, gbogbo ẹ̀mí ìpọ́njú, gbogbo ẹ̀mí wàhálà, ẹ̀mí promise and faith, mo pàṣẹ ní àṣálẹ̀ sẹ́ tó ti ń bọ̀ ní ẹ̀dùn láti January, ẹ̀mí àtakò, mo rán iná.
Every spirit that is keeping company with you. The spirit of pick and fall of goodness. Every spirit of affliction. Every spirit of tribulation. Spirit of promise and faith. I command. Tonight. That has been keeping with you since January. The spirit of I send fire.
Akọ́wígbá àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí yẹn pé wọ́n fi ìbẹ̀rù bójú sájáde kò nínú kọ̀lọ̀fín wọn.
It is written. Strangers shall tremble. And out of fear they shall come from a strong place.
Mo pàṣẹ ní àṣálẹ̀ ẹ̀mí yẹn, kí ló ń dúró ṣe nínú ayé mi àti ẹ?
I command tonight. That spirit. What is it doing? In our life.
Ọlọ́run iná dà, ọ̀yà kò tì í jáde wá.
God of fire. Send it out. Amen.
Ọlíbọ̀sọ̀tàyàbà.
Marua alibasota akada kúlímọ̀sẹ̀ntayaba marua kadaba. Gbọ́ wọn Olúwa lẹ́nu mi.
Hear the voice of the Lord.
Gbọ́. Mo dúró, mi ò dá dúró.
I am not standing alone.
Mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀.
I am not speaking alone.
Mo lọ́nù májẹ̀mú yẹn sẹ́.
Entered the covenant.
Ọlọ́run Abẹ́lì Táíwò tó.
God of Abel Taiwo Òjó.
Mo dọ́nu májẹ̀mú àánú.
Stand in covenant.
Mo sọ̀rọ̀ jáde nínú májẹ̀mú yẹn.
Speak from that covenant.
Marua kadaba makeda alibasakadaba. Gbọ́, gbogbo ọwọ́ tó ń fi àkókò rẹ ṣòfò.
Every hand is wasting your time.
Gbogbo ẹ̀mí àfàkókò ẹni ṣòfò.
Every spirit of time waster.
Yìí tó ń yọ ayé rẹ lẹ́nu.
One that is tormenting your life.
Mo pàṣẹ ní àṣálẹ̀ sẹ́.
I command. Tonight.
Lórúkọ Jésù.
In the name of
Ó yá kó lànà dànù.
Catch fire. Amen.
Maruaka mazekeda alibakuli mosentayaba maruaka yekeda alibakuli mosenta. Gbọ́, gbogbo ẹ̀mẹ́ tó ti ń bọ́ rìnrìn àjò láti January tó ní bó ṣe bẹ̀rẹ̀ lófo bẹ́ẹ̀ náà ló ṣe parí ẹ̀.
That say you might end this year empty-handed.
Mo pàṣẹ, gbogbo ẹ̀mí tó dúró tó ní kò sí ẹ̀rí fún ọ, mo pàṣẹ sẹ́ ní àṣálẹ̀ yẹn, irú ẹ̀mí yẹn, ó yá kó lánà dànù sẹ́.
I command. Those spirits that say there's no testimony for you. I command. Tonight. Those spirits.
Pa alibasaka marua ali kakuli mosinta makeda ali bakuli mosinta makaida ali kaidi poli mosinta.
Oh, yes.
Mi ò mọ̀, ṣùgbọ́n ohun tí mò ń gbọ́ ni pé gbogbo ẹ̀mí yẹn sẹ́, ẹ̀mí afọjọ́ orí ẹni ṣòfò, ẹ̀mí afọjọ́ orí ẹni ṣòfò, èyí tó ń bọ̀ orí ìrìn àjò sẹ́, mo pe iná, mo pe iná, mo pe iná ní àṣálẹ̀ yẹn, ẹ̀mí yẹn dà, ó yá kó lànà dànù sẹ́.
I don't know What I can hear is those spirits. Age waster. Spirit of age waster. I call fire. I call fire. I call fire. Tonight.
Ẹ̀ káìdà mazokeda, ẹ̀mí tí ń dá olóró, ẹ̀mí tí ń dá ayé rẹ lóró, òórí ara òórí wèrè ara gádàrà yẹn, ẹ̀mí adánilóró ni.
The spirit that stings you. Spirit that stings your life. Look at that madman. They have the spirit that The spirit that stings his life.
Ẹ̀mí tí ń dá ayé rẹ lóró, ẹ̀mí tó sìnkú á sìnkú nínú ilé, àwa síwọ́ bojì lọ, àwa dé bojì, àwa sùn ní bojì, àwa ní òní bojì.
The spirit will jump from his house and see unto the grave. On get to the grave. He will not sleep there. He will be naked in the grave.
Ẹ̀mí yẹn ni tó bá tó ìkórìtà kan, àwa gbé òkúta, ẹ̀mí adánilóró ni àwa máa fi ya ara rẹ̀, gbogbo ara yẹn wọ́n máa ṣẹ̀jẹ̀.
That spirit, when he get to junction, he will use He will be covering his flesh. His blood will come out of his body.
Ẹ̀mí adánilóró ni.
Spirit that stings.
Mi ò fẹ́ mọ̀.
I don't wanna know it.
Èyí tó ń dá ayé rẹ lóró, èyí tó ń dá ayé ọmọ rẹ lóró, èyí tó ń dá ayé ọkọ rẹ lóró, èyí tó ń dá ayé aya lóró, mo pàṣẹ, irú ẹ̀mí bẹ́ẹ̀ pẹ̀lú ọwọ́ iná ní àṣálẹ̀ yìí, ó yá kó jáde bẹ́ẹ̀.
The one that stings your life. The one that stings your The one that stings your The one that stings your life. I command. The spirit. The fire. Tonight.
Ká aliboso kádàbà maruaka aliboso taya kulimosita maruaka elibasaka. Gbogbo ẹ̀mí akọ́ni lójú, èyí tó ń pa ayé rẹ lójú sẹ́, makada, mo fẹ́ kó share program yẹn ní àṣálẹ̀ sẹ́.
Every spirit of affliction that is afflicting your life. I want to share this program tonight.
Share program yẹn.
Share this program.
Share ní 21 times.
Share it 21 times.
Bó o dẹ̀ ṣe ń share rẹ̀ sẹ́, gbọ́, orísun ìbùkún rẹ kò ní gbẹ lórúkọ Jésù.
You are sharing it. The source of your blessing will not run dry.
Makada, mo padà sórí ẹ̀. Àní ẹ̀mí adánilóró sẹ́, ẹ̀mí apánilójú tó ń pa ayé rẹ lójú, mo pàṣẹ nínú ayé rẹ sẹ́, ẹ̀mí yẹn dà, ó yá kó gbiná dà.
That stings That is afflicting your life. I command in your life. That spirit. Is consumed.
Makada, gbogbo ẹ̀mí alákìsà,
Every spirit of rag.
ẹ̀mí alákìsà, ẹ̀mí alákìsà, ẹ̀mí alákìsà, kí ló dúró ṣe nínú ayé àwọn èèyàn wọ̀nyí sẹ́?
Rag spirit. Rag spirit. Rag spirit. What are you doing? These people.
Ẹ̀mí alákìsà, kí ló dúró ṣe nínú ayé wọ̀nyí sẹ́?
Rag spirit. What are you doing?
Mo pàṣẹ lórúkọ Jésù, ó yá jáde bá.
These people. I command. Name of Jesus. Amen.
Bọ́ọ̀kà aliboso kádàbà, ìwé ẹ̀mí àgàn, ẹ̀mí ìyàgàn, ẹ̀mí ìyàgàn, ẹ̀mí ìyàgàn, ẹ̀mí ìyàgàn.
You spirit of reproach. Spirit of barrenness. Spirit of barrenness. Spirit of barrenness. Spirit of barrenness.
Àní mo dúró lábẹ́ ìpè bàbá mi sẹ́, Ọlọ́run Ébẹ́lì Táíwò Òjó, Ọlọ́run májẹ̀mú àánú, mo dúró lábẹ́ ìpè yẹn, mo sọ̀rọ̀ àṣẹjáde sẹ́, ìwé ẹ̀mí ìyàgàn, ìwé ẹ̀mí ìyàgàn, kí ló ń dúró sẹ́?
I stand. Under the call of my father. Abel Taiwo Òjó. God of mercy. I stand authority. Spirit of barrenness. Spirit of barrenness. What are you doing?
Kí ló ń dúró sẹ́ nínú ayé àwọn èèyàn sẹ́?
What are you doing? What are you Name of Jesus.
Lórúkọ Jésù, ó yá bá iná jáde bá. Ká alibasakadaba malibasaka maruaka yikeda ali pakuli mosita makadaba. Gbogbo ẹ̀mí agbára káká, ìwọ ẹ̀mí agbára káká, ìwọ ẹ̀mí agbára káká, ìwọ ẹ̀mí ìnira, ẹ̀mí agbára káká, ìwọ ẹ̀mí ìnira, kí ló ń dúró ṣe?
Every spirit of hardship. You spirit of hardship. Spirit of hardship. Spirit of pain. Spirit of hardship. Spirit of discomfort. What are you doing?
Kí ló ń dúró ṣe nínú ayé àwọn èèyàn ṣe ní àṣálẹ̀ ṣe?
What are you doing? Tonight.
Mo dúró lábẹ́ ìpè yẹn sẹ́, makadaba, maruaka, yekeda makuada makeda kulimosinta aliba kulimasakaida alibasaka maruakadaba, makeda marua aliba kulimosintaya kulimosintayaba marua kadaba makeda alika aliba Mo sì táyà alibakuli mo sì táyà bá ìwọ ẹ̀mí yẹn sá kí ló dúró sá pẹ̀lú ọwọ́ iná lórúkọ Jésù ọ̀yà bá iná jáde.
I stand on the Oh, yes. Yes. Oh, yes. Oh, yes. In the name of Oh, yes. Use that spirit. With the hand of fire. Amen.
Alibakuli mo sì táyà bá márùn Makeda alibakuli mo sì táyà bá ó ní èmi máa kó sùn Ọlọ́run Babalọ́lá.
In the name of Jesus. In the name of Oh, yes.
Hey, èmi máa kó sùn Ọlọ́run Àkàndé lẹ́dẹ̀. Hey, èmi máa kó sùn Ọlọ́run Táíwò Òjó. Ó yá dìde nínú agbára rẹ̀. Bàbá, ṣebí wọn ló sọ Ọlọ́run Ébẹ́lì Táíwò Òjó tí àwọn èèyàn wọ̀nyí sẹ́, tí wọn ò bá rí iṣẹ́ àmì, tí wọn ò bá rí iṣẹ́ ìyanu, wọn ò ní gbàgbọ́ sẹ́.
Abel Taiwo Ojo.
Mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀.
In the name of
Ṣùgbọ́n tí mo sọ ní sẹ́, gbogbo ẹ̀mí apọ́nilójú, ẹ̀mí adánilóró tó ń dá ayé rẹ lóró sẹ́, mo pàṣẹ pẹ̀lú ọwọ́ iná lórúkọ Jésù ní àṣálẹ́ yìí, ó yá kó bá iná jáde.
Amen.
Ó yá kó bá iná jáde.
Amen.
Ó yá gba ìtura.
Amen.
Ayé rẹ kó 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 gba ìtura.
Amen.
Gbọ́, o ti ń rí ogun yẹn láti January.
You have been seeing that battle since January.
Gbọ́, Ọlọ́run mi ní kí n sọ fún ọ.
My God asked me to tell you tonight.
Bó ṣe sọ fún Mósè náà.
The way he told Moses that listen, the battle of Egypt that you see today, you will see that no more.
Pé gbọ́, ogun Íjíbítì tí ẹ̀yin ń wò lẹ́nìí ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́. Ẹnìkan ń wò mí.
Somebody can see me.
Ẹnìkan gbọ́ mi.
And somebody is not my Said you pray.
Olóò ti gbàdúrà. Ó ní kò sí nǹkan kan.
And nothing happened.
Olóò ti gbàwẹ̀.
You fasted.
Ológun yẹn ò ṣẹ́.
The battle is still there.
Olóò ti ṣètọrẹ àánú.
You give the The battle is still there.
Ológun yẹn ò ṣẹ́. Oníwòlíì ti sọ̀rọ̀.
Prophet told you.
Ológun yẹn ò ṣẹ́.
And yet, You said The battle is still there.
Oníwọ̀ náà ti ríran. Ológun yẹn ò ṣẹ́. Ṣùgbọ́n gbọ́, mo dúró nínú àpáta ayérayé.
Hear me. I stand. Oh, yes.
Ilẹ̀ mìíràn ìyanrìn ni.
Yes.
Akọ́ wípé torí eléyìí lọmọ Ọlọ́run ṣe farahàn láti pa gbogbo iṣẹ́ òkùnkùn run.
It is written.
Gbọ́, gbogbo ogun tó o ti ń wò láti January.
Every battle been seen in January.
Gbọ́, mo dúró lábẹ́ ìpè bàbá mi sẹ́.
I stand my father.
Ọlọ́run Ébẹ́lì Táíwò Òjó.
God of Abel Taiwo Òjó.
Ogun yẹn látòní lọ lórúkọ Jésù, ó tún rí mọ́.
That battle, in the name of See it no more. Amen.
Ah, makeda aliba sakadaba marua kadaba makeda, gbogbo ogun tó máa wẹ̀ sú ọ, ogun tó máa dùà sú ọ, ogun tó mú àdúrà sú ọ, ogun tó máa wẹ̀ sú ọ, mo pàṣẹ lásàlẹ̀ iṣẹ́ lórúkọ Jésù, ogun yẹn dà láti òní lọ, ó yá kó lànà dànù bẹ́ẹ̀.
Everybody made me tired of fasting. I made me fed up of prayer. The battle made me fed up of prayer. In the name of Jesus. That battle. Amen.
Ó yá kó lànà dànù bẹ́ẹ̀.
Amen.
Ó yá kó lànà dànù bẹ́ẹ̀.
Amen.
Wọ́n ẹ pariwo, bàbá, jẹ́ kí oníṣẹ́ ayọ̀ jẹ́ fèmí náà.
Father. Let messenger of joy deliver to me tonight.
Ẹ pariwo.
Shout.
Oṣù kan tó kù rèé.
This is the last month.
Ọjọ́ tó kù náà rèé.
Few days to go.
Ẹ pariwo.
Shout.
Jẹ́ kí oníṣẹ́ ayọ̀ jẹ́ fún mi.
Let messenger of joy deliver to me.
Mo ti wo oṣù 12.
Now this 12 month is the month of harvest.
Oṣù ìkórè níṣẹ́. Bàbá, jẹ́ kí oníṣẹ́ ayọ̀ jẹ́ fún mi.
My father, Let messenger of joy deliver to me.
Àkókò tó.
High time.
Jẹ́ kí oníṣẹ́ ayọ̀ Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi náà.
Let messenger of joy deliver to me.
Ó yá dúró kò jẹ́ dọ́gba. Bàbá, bàbá, Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi. Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi. Olúwa jọ̀ọ́ jẹ́ fún Olúwa. Bàbá, óyá wọlé mi wá, óyá wọlé mi wá, jíjà fún mi, óyá, óyá jẹ́sà fún mi, Olúwa jẹ́ fún mi, Olúwa oníṣẹ́ ayọ̀, Olúwa, Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi lórúkọ Jésù. Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi, Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi, Olúwa jọ̀ọ́ jẹ́ fún mi, Olúwa jẹ́ fún mi, Olúwa Jésù Olúwa wá.
Amen.
Wo nínú ìwé Lúùkù orí 1 yẹn, 27 to 28.
Luke chapter 1, 27 to 28.
Wo oníṣẹ́ ayọ̀ jẹ́ fún ẹnìkan níbẹ̀.
A messenger of joy delivered to somebody there.
Maria ni.
Mary by name.
A jẹ́ iṣẹ́ ayọ̀ fún.
She was given a message of joy.
Ó ní ìwọ nìkan ṣoṣo ní alábùkún fún nínú àwọn láàrin àwọn obìnrin.
He said, "Blessed art thou among women." Abba Father.
Ẹni tá a kọjú sí tá a ṣe lóore.
Jesus Christ.
Kádàbà.
Oh yes.
Oníṣẹ́ ayọ̀ jẹ́ fún.
Messenger of joy delivered to her. Abba Father.
Pé ìwọ nìkan ṣoṣo lálábùkún fún nínú àwọn obìnrin.
You are the only one. Blessed art thou among women.
Ẹni tá a kọjú sí tá a ṣe lóore.
You are favored.
Máa lébo sùn kádàbà.
Abba Father.
Makudeba, Ọlọ́run bàbá mi Ebẹ́lì Táíwò Òjòsè ẹ̀mí àwọn wòlíì máa kú ọ̀dà.
God our Father, Abel Taiwo Òjó, the spirit of prophet. Oh, yes.
Gbọ́, kó tó pé 24 hours.
24 hours.
Máa kàdàbà.
Oh, yes.
Gbọ́, oníṣẹ́ ayọ̀ yẹn dà lórúkọ Jésù ó máa jẹ́ fún wa lórúkọ Jésù.
That message of joy in the name of Jesus.
Makeda, gbọ́, oníṣẹ́ ayọ̀ tó máa tún ìtàn ayé wa kọ.
Message of I will rewrite her story.
Wọ́n èyí tó máa sọ ẹ̀gàn yẹn di ògo.
The one that turned that reproach to glory.
Tó máa sọ ẹkún yẹn di ẹ̀rín.
That will turn that tears to laughter.
Máa kàdàbà.
Aha.
Mo pàṣẹ sẹ́.
I command.
Oníṣẹ́ ayọ̀ yẹn dà.
Messenger of joy. In the name of Jesus.
Lórúkọ Jésù. Ọ̀yá ọmọ ayálẹ̀ rẹ wọ́n lórúkọ Jésù.
Your house, amen.
Makéda Alibasa Kadaba. Gbọ́ ẹ pè lẹ́ẹ̀kan ṣiṣẹ́.
Call him again.
Ọlọ́run ẹ̀mí mọ́, jẹ́ kí oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fèmí náà.
Let messenger of joy deliver to me.
Ó jẹ́ fún ìránṣẹ́ yẹn.
He delivered to that servant.
Wo atún ìtàn ayé rẹ̀ kọ kíákíá.
Yes.
Gbọ́ gbọ́ Ayé rẹ̀ ní ipa, ayé rẹ̀ ní ìtumọ̀.
He wrote a story. Made an impact.
Ẹni tí ayé rẹ̀ ò ní ìtumọ̀, ayé rẹ̀ ní ìtumọ̀.
He does not That meaning.
Atún ìtàn rẹ̀ kọ. Ẹ pariwo.
Shout.
Ẹ̀mí mọ́, jẹ́ kí oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún mi sẹ́.
Holy Spirit. Let messenger of joy deliver to me.
Bàbá, ẹ pariwo.
Father. Shout.
Ọlọ́run ẹ̀mí mọ́, jẹ́ kí oníṣẹ́ ayọ̀ Olúwa tó jẹ́ fún mi náà.
Holy Let messenger of joy deliver to me.
Olúwa tó jẹ́ fún mi.
Deliver to me.
Ó yọ dúró. Bàbá mi o, ayẹyẹ Olúwa, jẹ́ kí oníṣẹ́ ayọ̀ Olúwa tó jẹ́ fún mi. Olúwa ní gbogbo ọ̀nà, Olúwa tó jẹ́ fún mi. Olúwa oníṣẹ́ ayọ̀, Olúwa tó jẹ́ fún mi. Olúwa tó jẹ́ fún mi. Bàbá, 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 Olúwa oníṣẹ́ ayọ̀, Olúwa jẹ́ fún mi. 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 Olúwa jẹ́ fún Olúwa. Jésù Olúwa wá. Yóò gbálẹ̀ kan sí.
Let us repeat it.
Nínú ìwé Lúùkù yẹn náà ní orí kìíní yẹn sẹ́.
Luke chapter 1.
Ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 13.
Verse 11 to 13.
Oníṣẹ́ ayọ̀ jẹ́ fún ẹnìkan, ó rí ìfarahàn.
A messenger of joy deliver somebody.
A fi ara hàn àlùfáà ní Sakaraya.
Zachariah by name.
Gbọ́, ó rí ìfarahàn tó yàtọ̀.
Yes.
Ó rí ìfarahàn tó yàtọ̀.
He saw.
Gbọ́, nínú ìfarahàn tó rí, ẹ wo ibẹ̀ náà ní ìrìn àjò rẹ̀ ti yí padà.
What His journey changed as a result of that.
Wọ́n já gbàdúrà ní àṣálẹ́ sẹ́.
Let's pray tonight.
Bàbá ayérayé, mo nílò ìfarahàn inú ayé mi lásàlẹ̀ sẹ́.
Father. I need your visitation tonight.
Olúwa, fara èmi náà.
Oh Lord, appear to me.
Bàbá, fi ara rẹ̀ hàn mí sẹ́.
Appear to me.
Ó ní fi ara rẹ̀ hàn bí alágbára. Hey, fi ara rẹ̀ hàn bí alágbára. Hey, á jèrò wípé Ọlọ́run mi kò sí láàyè. Hey, fi ara rẹ̀ hàn bí alágbára. Ẹ jẹ́ gbàdúrà.
Let's pray.
Bàbá, nínú ayé tèmi náà, fi ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára ní àṣálẹ̀ yìí.
Father, in my life, Yourself as the Almighty God tonight.
Wọ́n ohun tí wọ́n ti sọ̀rọ̀ tínú lé lórí.
They've lost hope about it.
Sakaraya ti sọ̀rọ̀ tínú.
Zechariah lost hope.
Ṣùgbọ́n gbà tí Ọlọ́run fi ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára, wọ́n celebrate yẹ.
But when God proved himself as the mighty God, he was celebrated.
Wọ́n já gbàdúrà.
Let's pray.
Bàbá, nínú tí mò ń là kọjá sẹ́, nínú ìṣòro mi sẹ́, wàá máa pariwo.
Father, touching what I'm going through, as touching my problem, shouting.
Bàbá, fi ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára.
Oh Lord, Prove yourself as the Almighty God.
Fi ara rẹ̀ lórí ìṣòro mi, lórí tí mò ń là kọjá, gẹ́gẹ́ bí alágbára.
Prove yourself as Over my battle. I'm going through. As a mighty Father,
Wàá máa pè é. Ọlọ́run mi máa ò fi ara rẹ̀, fi ara rẹ̀, fi ara rẹ̀. Ọyọ dúwàdà kò jẹ. Bàbá mi, Olúwa, fi ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára inú ayé mi. Olúwa, oyè, fi ara rẹ̀ lórí ọmọ, lórí aya. Bàbá, bàbá, fi ara rẹ̀, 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 fi ara rẹ̀. Jésù Olúwa wá. Oh my God, Makada Alibo Sotayaba. Ọgbọ́n tí Ọlọ́run bàbá mi ń sọ ni Ọlọ́run Ebẹ́lì Táíwò Òjó.
This what God my father says. God of Ebeli Taiwo
Ó ní kó dákẹ́ nínú ẹkún sísun.
Stop crying.
Oh my God, Makeda. Ó ní kó dákẹ́ nínú ẹkún sísun.
Stop crying.
Ó ní kó nomijé rẹ nù.
He asked you to wipe away your tears.
Gbọ́, Makada, ó ní kó dákẹ́ nínú ẹkún sísun.
Said you stop crying.
Ó ní kó nomijé rẹ nù.
I should wipe off your tears.
Makeda Aliba Sotayaba. Gbọ́, mo pàṣẹ ní ìkórìtà tí ìrètí ti pín fún ọ̀sẹ̀ tó rò pé ó ti parí.
I command. Hopeless. I think
Gbọ́, ní ìkórìtà yẹn, lọ́nà ìyanu, lórúkọ Jésù, Ọlọ́run mi kò yọ sí ọ níbẹ̀. Wọ́n Ọlọ́run bàbá mi Ébẹ́lì Táíwò Òjó Makeda Márùn Kàdàbà, Ọlọ́run tó yọ sí bàbá mi ní ìgbà yẹn náà ní ìkóríta tí ò yé mọ́, tó dẹ̀ yọ sí, tó nu omijé rẹ̀ nù, tó bọ́ aṣọ ẹ̀gẹ́ kúrò lára rẹ̀, tó padà wọ̀ ní aṣọ ògo màkàdà wọ́ tí àwọn ìwọ fi lè ń dúró tá a lè ń pariwo Ọlọ́run Ẹ́bẹ́lì Táíwò Òjó mọ́kàdàbà. Mo pàṣẹ, ọwọ́ ìfarahàn yẹn dà lórúkọ Jésù, ọjà tó fara nínú ayé rẹ lórúkọ Jésù. Gbọ́, ó ní kó dákẹ́ ẹkún sísun, mọ́ sunkún mọ́.
Crying.
Nu omijé rẹ nù.
Wipe off your tears.
Mo pàṣẹ lẹ́ẹ̀kan sẹ́.
I command once again.
Márùwàkà, gbogbo ogun tó ń gbomijé lójú rẹ, ó yá kó pẹ́ẹ́rẹ́ bá dànù.
Amen.
Ayé rẹ dìde. Ayé rẹ dìde. Ayé rẹ dìde. Mo kí gbogbo ènìyàn. Àdúrà mi sí ọ ni pé ó jèrè àdúrà. Màmá, ẹ máa jèrè àdúrà. Ẹ máa jèrè àdúrà. Ẹ máa jèrè àdúrà. Lórúkọ Jésù, ẹ ó jèrè àdúrà. Ẹ ó jèrè àdúrà. Iyì obìnrin tó lọ ọjà ni kó jèrè bọ̀ lábọ̀ ọjà. Iyì ẹni tí ń gbàdúrà ó ní kó jèrè àdúrà.
The order of someone that's praying is to reap the fruit of prayer.
Mo gbàdúrà fún yín o.
I pray for you.
Ẹ jèrè àdúrà.
You shall reap the fruit of prayer. Amen.
Lórúkọ Bàbá, Ọmọ, àtẹ̀mí Mímọ́, ẹ jèrè àdúrà.
In the name of the Father, of the Son, and the Holy Ghost. You shall reap the fruit of prayer. Amen.
Lórúkọ Jésù, ẹ ó jèrè àdúrà.
In the name of Jesus. Amen.
Lórúkọ Jésù, ẹ ó jèrè àdúrà.
Oh, yes, Lord. Amen.
Agbára Jésù ó máa yà yín lẹ́nu.
Power of Jesus. Surprise you.
Ọwọ́ tí ń kádùá rẹ lẹ́rú, ọwọ́ yẹn gbiná dànù.
The hand that slave your prayer. The hand is consumed. Amen.
Ọwọ́ tí ń kádùá rẹ lẹ́rú, báyìí lolúwa sọ, ọwọ́ yẹn gbiná dànù.
The hand that is enslaving your prayers. God says the Lord. The hand is consumed. Amen.
Agbára tí ń ja àdúrà rẹ lógun, Ta ló sàmì?
Power that is waging against your prayer. Who have me to say?
Agbára yẹn lànà dànù.
Power is consumed. Amen.
Májẹ̀mú agbára káká lórí ayé rẹ, májẹ̀mú yẹn lànà dànù.
Covenant of hardship over your life. The covenant is consumed. Amen.
Ẹ béèrè agbára.
Ask for power.
Ró mi ní agbára.
Empower me.
Olúwa, ró mi lágbára.
Oh Lord. Empower me.
Ró mi lágbára.
Empower me.
Agbára tó borí ogun ayé.
Power to explain Fall upon my life.
Ọyọ bọ́ọ̀lù ayé mi. Ọyọyọyọyọyọyọyọyọ. Maseli akapa.
Olúwa o.
Anamaru akayabaruada. Akeyaba sale kapa. Dira fún mi. Dira fún mi. Olúwa, ró mi lágbára. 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 Jésù Olúwa wa.
Amen.
Láàrin.
Yes, sir.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer.
When you are loaded, you will be needed.
Tó o bá kún, wà á nílò rẹ.
Tòótọ́ ọba ti kún, wọ́n máa nílò rẹ.
If you are loaded, you will be needed.
Ṣùgbọ́n bó o bá ti kún, èèyàn máa useless.
If you are not loaded, the person will be useless.
Akápá yàmá.
Oh yes.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Kò sí ẹni tó fẹ́ pọnmi sọ́fìfo àgbà tó ti jáde.
Nobody wants to fetch water in an empty drum.
Kò sí ẹni ó fẹ́ pọnmi nínú apẹ̀rẹ̀.
Nobody.
Kò sí ẹnikẹ́ni tó fẹ́ pọnmi sínú koro dúrọ́ọ̀mù tí ò lè gbomi dúró.
Huh. Jesus Christ.
Kò sí ẹnikẹ́ni tó fẹ́ dàn wò. Ìyẹn ni pé o gbọ́dọ̀ kún.
You must be loaded.
Kíkún rẹ ló fi jẹ́ ntọ́ fẹ́ jẹ́.
If you are loaded, you fulfill your destiny.
Ẹnìkan bẹ níbi tí ń wò mí.
Somebody is here.
Àṣẹjáde sí ọ.
Authority locate you.
Agbára tó fi máa jẹ́ ntọ́ wáyé wá jẹ́.
Power For you to fulfill your destiny.
Ọbọ̀lù ayé rẹ.
Amen. Amen. Yes.
Ìgbà 12 ni kẹ́ ẹ sí ààrẹ.
Share it 12 times.
Tó o bá ti wà lóde, kò sẹ́ni tó ní ìdí ẹ̀.
If you are not loaded, there is nobody that needs you.
Á kàn máa káàkiri.
You will be moving from one place to another.
A máa bí wọ́n pẹ́ sẹ́ẹ̀ ní ìdí Wàhálà ní ìdí ẹ̀.
Say, "Don't you need me?" They say, "We don't need you."
A máa káàkiri káàkiri.
You'll be going from one place to another.
Màrúwá dàyà màkàbà.
Ah.
Wọ́n ẹ̀ ní ìdí ẹ̀.
You are not loaded.
Kò sẹ́ni ó ní ìdí ẹ̀.
He is not needed.
Nítorí kò kún.
Because it's not loaded.
Ẹni ó kún la yẹ fẹ́ bá rìnrìn àjò.
It is he that is loaded that is needed.
Ọ̀gá, ìdí nìyẹn sà.
That's why You must be loaded Power of God.
Ó gbọ́dọ̀ kún nínú agbára Ọlọ́run kí wọ́n lè bá a ní ìdí ẹ̀.
For you to be needed. Ha, Jesus Christ.
Àṣẹjáde.
Authority locate you.
Ta ló sàmì?
I will say amen.
Amẹ́kẹ́ varuama.
Oh yes.
Elumesele kapa.
Oh yes.
Ọ̀yá gbàgbára Ọlọ́run.
Amen.
Láre.
Yes, sir.
Kò lè yí ọ ní.
Yes, sir.
Contractor.
A contractor.
Ẹnìkan pé iṣẹ́ ní 10 million.
Somebody quoted 10 million naira.
Ó dẹ̀ ń bẹ̀ wọ́n.
And it's begging them.
Bí n bá gbaṣẹ́ yìí, kódà màá tún fi 1 million bribe.
Once you give me this, I will use 1 million to bribe people.
Ẹnìkan ní kò dín kankan ní 14 million.
Somebody said, I will collect 14 million.
Wọ́n ní kí ló fún wa?
What will you give us?
Ó ní kò ní nǹkan kan tí Bẹ́ẹ̀ bá fẹ́ gbé wá, ẹ gbé wá.
I don't have anything to give you. Want to it to me. I want it to me.
Bẹ́ẹ̀ bá gbé wá, ẹ máa gbé lọ.
If you are not giving me, take it away.
Wọ́n bá gbé fáìlì lẹ̀.
And they
Wọ́n ní ẹni ó fẹ́ pé 10 million yìí kò kún eléyìí tó ṣe káyọ̀ dá.
This one I quoted for 10 million naira. This one is the last one.
Wọ́n ti ń sọ.
He knows what he's saying.
Ọ wà loaded.
He's loaded.
Ó la ní
He's loaded.
Fẹ́ni tí ọ̀wá wà loaded.
He that is not loaded.
Àwọn tó fẹ́ fi 1 million bribe.
He wants 1 million to bribe.
Wọ́n tún kọ̀ wọ́n torí ẹ̀ gbé fún.
And he was not awarded.
Ọ̀gá, àṣẹjáde sí ọ.
Master. Name of Jesus.
Ayé rẹ̀ gbàgbára.
Amen.
Tó ayé ò ní di ẹni tí ò kún.
They don't need it that's not loaded.
Àwọn àlùfáà ń jẹ yán.
The priests, they were eating pounded yam.
Wọ́n ń jẹ ẹ̀bà.
They were eating
Nígbà tí bàbá mi dé pẹ̀lú kíkún.
When my father came, when he was loaded.
Ẹ ti rí ojú alágbára sí. Wọ́n á lè wojú Jésù kan mú ṣeré.
They could not look at Jesus'
Toró dé pẹ̀lú kíkún.
Because he was loaded.
Ó mi ilẹ̀ ọba.
Oh yes.
Ó mi ilẹ̀ aginjù. Ó mi òkùnkùn.
Abba Father.
Ó mi gbogbo àwọn àlùfáà.
The priest.
Wọ́n ń tọ̀ ara. Wọ́n ní kí làwọn àmọ́ jẹ báyìí?
What are we going to be eating now?
Gbogbo ń tà máa fi gba rìbá.
What we used to It's about to block every channel.
Olómọ ti fẹ́ dípa yìí. Wọ́n bá yarí.
They said no.
Wọ́n ní tọ́ba máa gbà ní ọgbà.
Was not a cause that they will use it.
Torí bàbá mi wà lóde.
Because my daddy was loaded.
Àṣẹ jáde sí ọ.
Locate you.
Ohun tó o nílò tó fi jẹ́ ntọ́ fẹ́ jẹ́ eléyìí tó sọnù lára rẹ.
What you need For you to fulfill your destiny. The one that is lost in your body.
Bọ́ ọ bá sàmì, ọyẹ gbà padà.
Every same. Amen. Amen.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Invite people.
Ẹ sí à program yìí.
Share this program.
Jẹ́ ó pé ìgbà 12.
Live it 12 times.
Bọ́ ọ bá ti ń like, máa share rẹ̀.
As you're liking it, Share it.
Bọ́ ọ bá ti ń like, máa share rẹ̀.
The more you like it, the more you share it.
Lọ sórí group.
Take it to your groups.
Lọ sí page.
Take it to your pages.
Lọ sí WhatsApp.
Take it to WhatsApp.
Lọ sí Messenger.
And Messenger.
Lọ sí YouTube.
Even YouTube.
Àmọ́ keyama.
Oh, yes.
Ohun tó o nílò tí ò sí láyé rẹ táwọn tó o nílò òfin nídìí ẹ̀.
What you need that is not your life. For those that need not to locate you.
Ó yá, gbà lálẹ́.
Amen.
Wo mi sà.
Yes, sir.
Béèyàn bá rí àwọn tó nílò.
If you come with people that you need, if you don't have what you need, you will not be needed.
Bó téèyàn nílò ọ̀bà sí láyé èèyàn. Wọ́n à ní nílò èèyàn. Mẹkáníìkì tẹ́ ẹni ọba yín tó mọ́tò ṣe tí ò ní spanner kò ní nǹkan. Ọkàn dúró ti mọ́tò. Ní ti ẹrẹ́sì ẹ̀ wò. Ẹrẹ́sì ẹ̀ wò. Wọ́n bá yá lọ́sọ̀ pé wo àwọn èkó mi ọmọọṣẹ́.
Get away, you don't know anything.
Ọmọọṣẹ́ o kò ní irinṣẹ́.
It's good. He doesn't have
Ọ̀gá, àlọ́ nílò kankan.
You need something.
Amaka yaruwa.
Oh yes.
Èdúmẹkẹyẹmẹwà.
Abba Father.
Ohun tó nílò.
What you need.
Àkéyà máa sálẹ̀ kàpá.
In the name of Jesus.
Eléyìí táwọn tó nílò fi máa nílò rẹ.
For people that you need,
Èyí tí ọ̀tá ọgbà kan wà lára rẹ.
the enemy not allowed to have.
Olúwa fi sí ọ lára.
Put it in your body, amen.
Wọ́n máa wo.
Yes, sir.
Àlá ń Joseph ó fi jẹ ńlá yé.
Joseph will interpret dreams to fulfill his destiny.
Àbọ̀ rẹ ni tí ó bà lájẹ́ èèyàn.
And the interpreter of dreams.
Òun gangan lálàá ó ya dèdèrè lórí àlá tara rẹ̀.
When he dreamed, he became a fool as touching his dreams.
Ẹ wá lọ bá ṣé kò mọ̀ pé àlá ń ó fi ìyà jẹun?
That dream will punish him.
Bàá mi.
My dad.
Mo rí ẹ̀yin àti màá mi.
I saw you and my mom.
Ẹ dọ̀bálẹ̀ fún mi.
You prostrated for me.
Bàbá rẹ̀ ní.
His daddy said,
Ṣé èké ṣe pé nǹkan sọ pọ̀lú ẹ̀ sá?
Are you right? Yes, sir.
Wàá jà pé o ti mu o ti mu kí ló pè tó ọmọ mu kó tó gba Jésù ní láyé?
It seems Gégémù.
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 Ó dàbí pé o ti mu gégémù.
Abba Father.
Mo gbà Joseph.
Joseph.
Ẹni tí ó fi àlá dìde.
He that used it to make it.
Ó lálàá ara rẹ̀ kò lè dàrú.
He couldn't interpret his dreams.
Mo gbàdúrà.
In the name of Jesus.
Ayé rẹ̀ gbàgbára.
Amen.
Ayé rẹ̀ gbàgbára.
Amen.
Ayé rẹ̀ gbàgbára.
Amen.
Ayé rẹ̀ gbàgbára.
Amen.
Hey, ohun tó o nílò gan.
What you need.
Ó wọlé sí ọ lára.
Locate you, amen.
Ohun tí o nílò.
What you need.
Ó wọlé sí ọ lára.
Locate you, amen.
Ohun tó o nílò.
What you need.
Ó wọlé sí ọ lára.
Amen.
Ohun tí o nílò.
In the name of Jesus.
Ó wọlé sí ọ lára.
Amen.
Àkéyàmá sàlídà.
Abba Father.
Ohun tó o nílò.
What you need.
Ó wọlé sí ọ lára.
Amen.
Ohun tó o nílò.
What you need.
Ó wọlé sí ọ lára. Ah, o lè ní Jésù kó o tún lógun.
You can't have Jesus and you have battle.
Mo gbàdúrà.
I pray.
Ohun tí ò ń là kọjá.
What you are going through.
Lónìí.
Today.
Ọlọ́run dá sí i.
Amen.
Àkẹ́yà màrú àdàlíà.
In the name of Jesus.
Báyìí lọ́lúwa sọ.
Thus says the Lord.
Ohunkóhun tó ń là kọjá.
Whatever you are going through, I call upon the calling
Mo pé ìpè. Ọlọ́run àwọn àpòstélì.
of the apostles.
Ọ̀dá sí o.
Amen.
Ẹ pariwo.
Shout aloud.
Olúwa dira fún mi.
Oh Lord, empower me.
Àkàyà màrú àdàlí kàfà.
In the name of Jesus.
Mo fẹ́ kún.
I want to be loaded.
Kí n lè jẹ́ tí mo fẹ́ jẹ́.
For me to fulfill my destiny. I want to be loaded.
Masali àkàpà. Mo fẹ́ kún.
I want to be loaded.
Kí n lè jẹ́ tí mo fẹ́ jẹ́.
For me to fulfill my destiny.
Wò mí.
Yes, sir.
Ọkùnrin bàbá kan ṣiṣẹ́ nílé iṣẹ́ kan.
A man was working in a company.
Ó wá retire nílé iṣẹ́ yẹn.
He retired in that company as an engineer.
As an engineer. Ọmọ Ìgbìrà ni.
He from Igbira.
Ó ti wá lọ lé.
He went home.
Ó ti wà lé.
He was at home.
Ó ti lé níbi 72 years.
Over 72 years.
Àkéyà Màrúàdà. Ó ti wà níbi 72 years.
He was close 72 years.
Wọ́n ti wá ta ilé iṣẹ́ yẹn fún ẹnìkan ní Nàìjíríà tó lóko tó ní company káàkiri.
And they sold that company somebody that high profile individual that have many companies.
Wọ́n wá gbé ilé iṣẹ́ yẹn láti Niger State.
And that company from Niger State,
Wọ́n wá gbé ilé iṣẹ́ yẹn lọ sílẹ̀ Haúsá.
they took it to the north.
Wọ́n wá install gbogbo àwọn machine yẹn.
And they installed those machines.
Nígbà wọ́n install machine tán, wọ́n wá pe àwọn òyìnbó tó install rẹ̀ nígbà tó wà Niger.
When everything was installed, White men installed it when it was in Niger were invited.
Wọ́n wá ní ẹnìkan táwọn mọ̀ táwọn fi díẹ̀ tọ́ mọ̀ ńgbà yẹn.
Somebody that they know that knows about it has retired.
Ó ti retire. Wọ́n wá wá bàbá yẹn padà lọ sí Kogi.
They now went to Kogi to look for the man.
Ó ti wá pé 72 years.
He was 70 years of age He was at home.
Ó ti wà nílé. Wọ́n wá bẹ̀ kó máa bọ̀ wá.
They begged him to come down.
Ó lóun ò lè lọ.
He said no, he's not ready.
Wọ́n ní kí ló dé?
They said why?
Ó lóun ti ní cataract.
He said he had cataract.
Pé òun ò lè ríran dáadáa mọ́.
That his sight are not functioning quite well.
Company wá gbé lọ sílùú èbó láti lọ operate ojú ẹ̀.
The company took him to abroad to operate his eye.
Wọ́n wá operate ojú ẹ̀.
The cataract was operated.
Wọ́n dá padà.
And when he came back, He said it's time.
Nígbà òde wọ́n lọ yá. Ó lóun ò lè lọ.
He said no.
Wọ́n ní kí ló dé?
Why?
Ó lóun ti dàgbà.
He said he's too old.
Wọ́n ní kí ló dé? Ó lóun ò lè máa sáré lọ sáré bọ̀.
He said he cannot be running a task.
Wọ́n wá fún un ní mọ́tò.
He was given a car.
Wọ́n fún un ní security.
He was given a security.
Wọ́n fún un láwọn ọmọ ọ̀dọ̀.
And even mates.
Wọ́n wá béèrè pé èló ló fẹ́ máa gbà lọ́dún kan.
They asked him that name your price for a year.
Wọ́n wá charge wọn.
He charged them.
Wọ́n wá gbé lọ sí bọ́yá Nasarawa Àbádábáwa.
Took him to Nasarawa, Adamawa.
Wọ́n wá gbé dọ̀hùn.
They took him there.
Nígbà wọ́n wá fún un ní ilé tí ń gbé.
He was given a house where he was living, official house.
Wọ́n fún un ní security.
He was given a security.
Wọ́n fún un ní kúkù. Wọ́n wá ń dáná.
And a cook. He was After a year.
Nígbà òpin ọdún kan, ó lóun ò ṣiṣẹ́ mọ́.
He said he's no more working.
Wọ́n ní kí ló dé?
They said why?
Ó ní tẹ́ ẹ bá fẹ́ kó mọ̀ ṣiṣẹ́, tá a tún owó yẹn lẹ́fọ́.
Want me to continue working? You have to double my money.
Wọ́n ní rárá o, àwọn ò lè fún ọ.
They said no. They can't double your money.
Ọlọ́dà òun lọ lé.
He said, okay. I am going home.
Tó bá di next week. Wọ́n wá ní òkè.
By next week. They said, okay.
Kọjá wọn negotiate. Ó lóun negotiate.
He said, no, I'm not negotiating. Fixed price.
Kí ni wọ́n ń fún lówó lára rẹ̀?
Is loaded.
Ẹ̀mí mímọ́ dira fún mi.
Holy Spirit empower me.
Amasa.
I want to be loaded.
Ọmọ yarí.
I objected.
Wọ́n bá tún bẹ̀ Ẹ bẹ́ẹ̀ ni.
Now 72 years.
Wọ́n ti wọ́n gbọ́gbà tí yarí ti lọ bí 74. Ó ti dàgbà. Wọ́n á kàn gbé lọ. Yọ kàn jókòó.
You just sit down.
Kí lọ sẹ́ńjì tẹ paná?
What is happening to this This is what happened to Go there.
Wọ́n á ní tó mu ni. Á ní ẹ lọ bí. Ẹ tọwọ́ bọ bí. Ẹ tọwọ́ bọ bí.
Fix it there.
Ẹ tọwọ́ bọ bí.
Go and fix that place. Fix that side
Ẹ́ńjì dẹ̀ máa dá padà. Wọ́n á ní ẹ dá padà lé. Òun ò ní time tí ń dúró.
He doesn't have time. He doesn't have time to Doesn't have Maybe twice in a
Wọ́n lọ gbé nílé ni. Ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Ṣùgbọ́n wọ́n ń gba owó tó pọ̀. Toró wà lódẹ̀.
He was loaded.
Torí owó pọ̀ wà lódẹ̀dì ni wọ́n ń fún.
They were paying him because he was loaded.
Kì í ṣe pé bọ́yá torí pé ó ní okun.
Not because of his strength.
Kò ní okun mọ́.
He had no strength.
Àṣẹjáde ohun tó nílò tó fi dìde tí ọ̀tá gbà lọ.
In the name of Jesus. What you need for you to make it. I have collected.
Olúwa dá padà sí ọ̀la.
Amen.
Kéèsì àti ráwọn tí ó gbé ọ dìde ló le.
For you to see those that were
Bí ó ṣe pé kárí tó ń fi tán fẹ́ lára rẹ̀.
But they must see what they need in you.
Ọ̀gá sàmì.
Master say amen.
Amasakapa.
Oh, yes, Lord.
Ohun tó nílò tó fi dìde.
What you need for you to arise.
Àkéyàmàrú Àná náyàlí màrú àkàfà.
In the name of Jesus. Abba, Father.
Lónìí.
Today.
Ó wọnú ayé rẹ̀.
Amen.
Àkéyàrú àmàdáyà kàpá yàmàrú kàfà. Alúmẹsẹ̀lì kàpá. Ohun tó nílò tó fi dìde.
What you need For you to be lifted.
Ó wọnú ayé rẹ̀.
Amen.
Láàrin ọbẹ̀ oúnjẹ lásán lọ́kọ àtìyàwó mi ìjàlè lórí.
Yes, sir. The reason why couple parted ways is
Èmi rò pé ọmọ náà dá ni.
I thought she was a good cook.
Mo rò pé ọmọ náà dá ni.
I thought she was a good cook.
Ó dàbí ọmọ nǹkan tí mo ní ọ́ dáná. Ṣé wọ́n ni tó fi ọyọ̀ já ọbẹ̀ báyìí tí mo ní wọ́n ní ọbẹ̀ wọ́n ní ọbẹ̀ ìwọ ló fi ọyọ̀ jọ bẹ́ẹ̀ báyìí.
Someone that has
Ó ní ọkọ rẹ̀ má mú nǹkan mọ́ra.
Ah.
Torí òkun ọbẹ̀ 1971 ní sè àti wà ní millennium ọmọ ọbẹ̀ millennium sè ọkọ millennium Lọ́fẹ́ ọkọ bá ní bọ̀ ọbẹ̀ alábùlà ló sè, ọjẹ wéédú pọ̀ mọ́ gbẹ̀gì, ó bu ẹ̀fọ́ sí i, ó bá rẹ̀ ilá sí wọ́lọ́wọ́lọ́ lórí, ó ní ẹ̀kọ́ jẹ pọ̀ ń ṣiṣẹ́ lára torí ò ní dira ìdíra ọbẹ̀ 1932 ká tó gbòmìnira ni wọ́n ti ń ṣe ọbẹ̀ yẹn.
Kai.
Ayé ti advance kúrò ní level eléyìí tó wà. Ẹ̀kẹ́ dira fún mi, mo fẹ́ kó.
I want to be loaded.
Dira fún mi, mo fẹ́ kó.
I want to be loaded.
Dira fún mi.
Empower me.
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 Olúwa, dira fún mi.
Oh Lord. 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 Empower me.
Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Empower me.
Bàbá, dira fún mi.
Empower me.
Dira fún mi.
Empower me.
Mo fẹ́ kú.
Empower me.
Dira fún mi.
Empower me.
Dira fún mi.
Empower me.
Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Tonight.
Dira fún mi.
Empower me.
Dira fún mi. Dira fún mi.
Empower me.
Dira fún mi.
Empower me.
Dira fún mi.
Empower me.
Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Empower me.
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 Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Empower me.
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 Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Empower me.
Dira fún mi.
Tonight.
Dira fún mi. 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 Jésù Olúwa wa. Olúwa dira fún ọ. Tó ìdí nìyẹn, iṣẹ́ rẹ gan gbọ́dọ̀ yí padà.
Your work and
Aṣọ táwọn obìnrin máa ń rán ní ₦400 alápá amúbẹ̀ tó o ti fi kọ́ṣẹ́ ní 1934.
Abba Father. Kai.
Òun náà ló sì rán nísìn.
Ah,
Wọ́n wá béèrè pé apá rẹ̀ ṣe mú bẹ̀ báyìí. Ó lálápá amúbẹ̀ táwọn ìyá wa máa wọ̀nù. Àwọn ìyá wa ti lọ. Ìwọ náà rán táwọn èèyàn rán nísìn. Àbí mo gbàdúrà.
Abba Father.
Ẹ̀mí mímọ́ dira fún ọ. Ọwọ́ akọ sọ́run lọ apá débì.
Jesus Christ.
Wọ́n á ní kí ló dé? Oní ẹnì kó lè yẹn jẹ́ yín lọ́pàá mẹ́fẹ́ fàmì tí ó pè. Mo gbàdúrà.
In the name of Jesus.
Olúwa dira fún ọ.
Amen.
Bàbá.
Mèké yamaru adali kapa.
Oh yes, Jesus.
Èké yamaru ada yamaru akaba. Olúwa dira fún ọ.
Amen.
Olúwa dira fún ọ. Olúwa dira fún ọ. Olúwa dira fún ọ. Láàrin ọjọ́ mọ̀ pé bólúwa bá dira, ìwọ náà gbọ́dọ̀ dira.
Yes, sir. If God should empower you, you must empower yourself.
Ìwọ gangan iṣẹ́ tó ń ṣe ṣé bó ṣe wà látètè kọ́ṣe náà kọ́ ló gbé dúró síbẹ̀.
You as a person. The work you're doing. You have to rebrand it.
Tó iṣẹ́ rẹ gan gbọ́dọ̀ yí padà.
Your work must change.
Ìyẹn wọ́n tó ń ti ọ̀pọ̀lọpọ̀ nìyẹn.
What happens to some people.
Àwọn century 19 kìíní 1932.
Guy.
Iṣẹ́ tó ti kọ́ nígbà ńlọ jókòó tì kò pinnu láti tẹ̀síwájú lórí ntọ́mọ̀.
No
Ọ̀gá, mo gbàdúrà.
Master. I pray.
Gbogbo ibi tó ti sọ ìmọ̀ àti òye nù.
In the name of Jesus.
Ọyẹ gbé òye padà. Ọyẹ gbé òye padà.
Amen.
Ọyẹ gbé òye padà. Ọjẹ́ mọ̀ pé ìmúra ló mọ́kùnrin mi kọjú ta.
Do you know? The reason why some men
Obìnrin mi ọkọ̀ sọ pé kíni ta ni ń wò mí?
Someone will say, "Who is looking at me?
Ta mo ń wò?
Who am I looking at?"
Ó ti àǹkárá amúbẹ̀tọ́wọ̀ ó ti bọ̀ ọwọ́ àmọ̀ọ́mọ̀ rò ó ìró báyìí ní wọ́n á rìn káàkiri àdúgbò.
Àǹkárá,
Ìyáálí mọ́sẹ́ lọ́bẹ̀ ẹ̀ ṣẹ́já ó tún bọ́ lé kẹta bó o ní sẹ́ wà òkè.
Are you okay?
Ìjà tí wọ́n ń jà lé kẹrin ó ní wọ́n rojọ́ rẹ̀ mọ́.
Peacemaker.
Wọ́n jà ti lé kẹfà wọ́n tún sọ pé ìyáálí mọ́ dá sí i.
Kai.
Nígbà wọn tún dé, ọkọ rẹ̀ jojúmọ́ ní yanjú ìjà lọ́kọ́ wà béèrè pé mọ́mì, ilẹ̀ ti mọ́, ẹ ti ẹ̀ dìde ká ẹ fọnù alẹ́ nu kẹ̀.
Mọ́mì. Ah.
Jésù gẹ́ngbọ̀ wà láyé kò sọ pé ká fọnú nù wàásù rẹ̀.
Abilala lẹ́nu.
Ṣé Jésù ni ó ṣẹ̀ṣẹ̀ sọ fún ọkọ fọnù tó ìtó dá wàhálà mi lẹ̀?
In the name of
Tí a bá ti wá ní kinní kan, á ní no, I am married to Jesus.
No. Jésù mo fẹ́ pẹ̀lú lálá.
Wo wo ìtó kó bá ilé mi tó tù nìyẹn.
In the name of Jesus.
Ọjọ́ máa ti ń lọ sáàgbé nsáré pọ̀ ni.
Yé mi gan.
Ẹ́?
Yé mi bó ṣe ń ṣe wúlúwúlú.
Tọ́tọ́ now tó jẹ́jẹ́ ìgbà jẹ́ tó wá wá ní no.
He said no.
Bí mo ṣe máa wà mọ́ wa ó lè rú aṣọ mọ́yà ó rìn láti bí ìdè Ṣàngó Ọ̀tà.
I have to be like this. You can just tie one wrapper.
Bẹ́ẹ̀ ni sà, yọkàn lọ sọ mọ́yà.
Just tie one wrapper.
Ìyàwó ní kí ọkọ ní kí ló dé fi mí lẹ̀.
Why? Leave me alone.
Fi mí ká ní wò mí ta mò ń wò.
Who is looking at
Irun orí ni bí oṣù 6.
Even her hair is bushy for 6 months.
So now, I ní no.
You say no.
I am a born again Christian.
Mo ti dàtún bí o.
Ìyẹn kọ́ ló sọ ọ́ dolóòrùn.
You shouldn't make it be dirty.
Sọ ọ́ doló Jésù tí mò ń sìn.
Don't be dirty. Jesus is very clean.
Jésù olóòrùn. Wo ní pásítọ̀ kan, ó ní bó ṣe wà yìí, ọlọ rédíò ni. Ó ní ó pé ọdún 4, ọdún 3 àbọ̀dún 4 ló pè tó ń ti wẹ̀ kán yìí.
The last time I took his
Mo lémi ọ̀làngẹ́lì olóòórùn. Èmi kì í ṣe olóòórùn. Nígbà wo aṣọ kan tí mo ní, mo máa ń fọ̀. Màá kó bẹ́ẹ̀ ni yọ ọmọ. Màá kó nú ẹ̀ pé tọ̀ ọ̀wọ́n tí mo ní, màá rọra fọ̀ jẹ́jẹ́. Màá tún lọ ẹ̀rọ pé tuntun ni. Ẹ̀ ní mọ̀ pé ẹyọ kan tí mo ní náà mo rọra rún mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo gbàdúrà, ayé rẹ̀ rà àánú gbà.
Amen.
Ayé rẹ̀ rà àánú gbà. Ọ̀pọ̀ ń tó kó bá ìgbé ayé ìgbéyàwó Kìrìsìtẹ́nì nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó ṣe rí nù.
Ọ̀pọ̀ ń tó kó bá gbéyàwó nù.
Yes.
Ìmúra lọ́ba ti lọ́dọ́ kó bẹ́ẹ̀ lómi.
Outfit.
Ọ̀rọ̀ ló kó bá tẹ lómi.
Someone is where.
Pọ́kọ rẹ̀ bá ní rọra máa gbàdúrà.
Just be praying. Take it easy.
A ní Olúwa, àwọn ọ̀tá ti wà nù ilé yìí.
Oh God, enemies are in this house.
Tọkọ bá ní àní ọmọ pariwo òkè.
Please stop shouting.
A ní mo ti gbọ́. Dí lẹ́nu bàbá ká lẹ́yìn. Kìnìún ayé tó halẹ̀ mọ́ mi bá mi mú so. Sẹ́ẹ̀ mọ̀ pé ọkọ ò tí ì dọ́lọ́mọ̀?
You know,
Bọ́ ọ bá jí aládùúgbò tó fẹ́ ẹni tí ò tí ì dọ́lọ́mọ̀, ọ gbọ́dọ̀ fọgbọ́n gbàgbé.
And you marry an unbeliever. You must apply
Kìí ṣe gbogbo ẹ̀ lọ́kàn máa fi fa wàhálà.
Don't fight with him every day.
Ọgbọ́n ló fi change ọkàn rẹ̀.
You have to use wisdom to change his heart.
Sọ́mọ pápá tí dà á ọlọ́mọ.
He is still an unbeliever. Yes.
Ṣàlàyé nígbà tó wà nínú ayé before before.
Abba Father.
Ọ̀run tí orin alọ́kọ̀ọ́nì yẹn tó máa lọ pé kìrìkìrì ìyàwó dé, kí ni àwí ìgbọ́ yìí mọ̀ ń pọ̀ jù. Bí báwọn bàbá tó gbogbo ẹ̀ ló ti mọ̀ nígbà tó ń mú gògóró kì í. Mo gbà ewo bàbá, mo gbàdúrà, ayé rẹ̀ rí àánú gbà.
In the name of Amen.
Ayé rẹ̀ rí àánú gbà.
Amen.
Ó gbọ́dọ̀ kó.
You must be loaded.
Ságà rántí ọjọ́ ọ̀la.
Mo sá mọ̀ pé ńgbà tó fi mọ̀ gbogbo orúnkún rẹ̀ báyìí, gbogbo orúnkún ẹ̀ lọ lápá ńgbà tí mo gògóró, ó ti sọ̀rọ̀ wọn bàbá, ó ti ṣubú lu gọ́tà ṣeré. Mo gbàdúrà, ọjà lọ rí àánú gbà.
In the name of Amen.
Ẹ̀mí mímọ́ dira fún mi.
Empower me. Empower me.
Ẹ̀mí mímọ́ dira fún mi.
Holy Spirit, empower me.
Dira fún mi o.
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 Empower me.
Dira fún mi.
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 Oh Lord.
Dira fún mi.
Empower me.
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 Dira fún mi.
Oh Lord.
Dira fún mi.
Empower me.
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 Jésù Olúwa wa.
Amen.
Tí ẹ mọ̀ tí ẹ bẹ̀ta tá àwọn òní rédíò ń lu wa débi tá a gbọ́ orin ẹ̀yin rẹ̀ jẹ́ inú oko ẹ pé aago 10 là máa wọlé, kò sí ń tọ́kàn o. Mo gbàdúrà, ayé yín rà àánú gbà.
In the name of
Láìdé àwẹ̀ rẹ má wọrí, ó tó bẹ̀rẹ̀ àwẹ̀ next week, ó rí pé òní sọ̀rọ̀ mú bàbá biribiri méje bá ti bẹ̀rẹ̀. Mo gbàdúrà, ẹ lọ rí àánú gbà lórúkọ Jésù.
Oh, yeah.
Ẹ lọ rí àánú gbà. Ẹ wo ọmọ tó ní kí n adopt òun, lórúkọ Olúwa, ẹ rí àánú gbà. Ẹ yí àdúrà padà.
Change the scope of prayer now.
Lórí eléyìí má jókòó.
This one, stand down.
Kí ló ń wí?
Ẹyọ kan rédíò ní.
Ebe mi bàbá rẹ ẹ pẹ́ o kò ní problem, má wọrí o ṣé o. Ó ní rédíò kan níbẹ̀ gbogbo Olúwa. Ẹ ké tó o bá ti pe Jésù.
Once God name of Jesus.
Gbogbo ẹni tó ní agbára láti dá mi dúró, tó ń lu agbára rẹ̀ lé mi lórí, Olúwa bá ń kọlù ọ́.
Those that have power to stop me. Smite them.
Ẹ̀mí mímọ́ kọlù.
Smite them.
Olúwa kọlù.
Olúwa smite them.
Olúwa kọlù.
Olúwa smite them.
Olúwa kọlù.
Olúwa smite them.
Ayayayayayayayaya. Akẹ́yà yàrá.
Gbogbo ẹgbẹ́ lágbára.
Ta ló ní agbára láti dá mi dúró, tó ń lu
Olúwa o.
Bàbá kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa kọlù. Olúwa ọ̀yá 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 ọ̀yá. Bàbá kọlù. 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 Olúwa Olúwa kọlù o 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 kọlù. Bàbá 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 kọlù o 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 bàbá kọlù o. Jésù Olúwa wa.
Amen.
Ẹ tún àdúrà ìwọ ní májòkó ìgbà mẹ́ta lágbà.
Repeat the prayer. Stand up. Three times to pray.
Màsá tó gbà dáadáa láìdé o.
Pray very well.
Bọ́ọ̀ gbà ẹ̀ gbà ó ẹ sà ẹni tó ní agbára láti dá mi dúró.
Sir. He that have power to stop me.
Anamaru akaba èké yálì màrú ẹ sà máa wò ó ọdún 7 lè sin gbà.
Sir. 7 years he was enslaved.
Wọ́n fẹ́ Líà.
He married Leah.
Ó tún fi ọdún 7 sin gbà.
He was enslaved for 7 years again.
Ó tún fẹ́ Rákẹ́lì.
He married Rachel.
Ó tún lu ọdún 6.
He spent 6 years.
Ọdún 6 yìí ìgbà 10 ló pa ọ̀yá rẹ̀ dà.
6 years. 10 times he changed his wages.
Ó tún wá sá.
And he ran away.
Ìwọ́n sá lọ.
He was
Àríyá màkàvàrú àmàsálì kàpà. Ọgbọ́n tí ń sọ fún ni.
That's what he told him.
Kí ló dé tó fi sá?
Why are you running away?
Kí ló dé tó fi sá?
Why?
Wáì tó kó àwọn ọmọ mi sá lọ?
Why are you going out with my children?
Sọ́mọ rẹ̀ ni mọ́. Ṣé kò ti gbowó?
Oh, yes, got them.
Ah, Genesis 31 láti 24 yẹn.
Genesis 31. From 24.
Olúwa wà lọ bá lóru.
God went to meet him midnight.
Má ṣe pé o.
Don't curse him.
Wò mí sà.
Look at me, sir.
Bọ́ bẹ́ẹ̀ ṣe pé.
Adami curse him.
Dáfídì bá ṣe pé.
Never should curse Jacob.
Ìran Dáfídì máa bàjẹ́.
David will be
Bá Jákọ́bù sọ̀rọ̀.
Láìdé gbàgbé nípa pé mo gbé tí mo gbé
Yes, sir.
Forget about I came with a predestined destiny.
wáyé wáyé. Àwọn kan bẹ agbára tí wọ́n ń gbé kí wọ́n fi ń destroy mi.
There are some people. The power they have is to destroy.
Gbogbo ẹni tí ń fagbára rẹ̀ dán lóró.
Those that using his power to steal you.
Ọlọ́run àwọn àpọ́sítélì ó kọlù wọ́n lálẹ́.
God of the apostles. Amen.
Àbọ̀ ògbọ́n tí ń sọ ni.
This is what he says.
Ó kú ọmọ Olúwa mọ̀ pé bọ́ bá ṣépè fún Dáfídì Jákọ́bù, ayé Jákọ́bù máa destroy.
God knew If you curse Jacob, Jacob's life will be destroyed.
Ọlọ́run mọ̀ pé gbogbo ògo tí Jákọ́bù ní láyé Lábánì lè ba gbogbo ẹ̀ jẹ́.
God knew Every glory of Jacob. Laban will destroy everything.
Ó kó àwọn
Ó ní agbára láti dá Jákọ́bù dúró.
He had power To stagnate Jacob.
Ó ti dá dúró fógún ọdún.
He stagnated for 20 years.
Ó tún wá ń béèrè pé ó kú ọmọ mi lọ.
He now asking, How do I go with my daughter?
Ìyẹn ní ọmọ tẹ́ ẹ mọ fí àbẹ́ tẹ́ ẹ fẹ́.
Your daughters that are married, you I pray.
Mo gbàdúrà ẹni tí ń lu agbára rẹ̀ láti máa jà ọ́ lógun.
This is the power. Fight against you.
Olúwa kọlù ó. Ẹ pariwo jẹ́.
Shout the Lord of Jesus.
Ọwọ́ agbọ́n ti ń wí.
This is what he says.
Ó kú ọmọ mi lọ.
You are going to
Ó jẹ́ rí wọn. Wá ìtọ́ jẹ́ lùlù fún ọ. Ìyẹn ní mi ò ní ìdí ìlú.
I don't need your drum.
Wá ìtọ́ jẹ́ kí wọ́n kọrin fún ọ.
Can't you allow them to sing for you?
Ìyẹn ní kò ní ìdí orin.
I don't need any song.
Ìkọrin wálé yín ní ìdí ìkọrin jáde.
I don't need any song.
Ọlọ́dà náà ó wà ní ìkáwọ́ mi láti ṣe ọ́ níbi.
Okay. I have power to do it.
Ó ní wèrè ní ọ. Àlọ́ sẹ́pẹ̀ fún.
He cursed him.
Ó ní wèrè ní ọ Jákọ́bù.
He said, "You are mad, Jacob.
Ó ló ṣe wèrè.
You are mad.
Ó wà ní ipá mi láti ṣe ọ́ ní
Ọ̀gá ẹni tí mú ọ sìn tó lu agbára rẹ̀ ní olórí báyìí lọ́lúwa sọ ọ̀run bá wọn jà.
Master. He that is enslaving you. Says the Lord. Amen.
Ẹ̀kẹ́ ẹni tó ní agbára láti dá mi dúró.
He that have power. Stagnate me.
Olúwa bá ń kọlù wọn.
Oh Lord, smite them my behalf.
Ta ló ní agbára tó ń fagbára rẹ̀ yọ mí lẹ́nu?
Have power. Power to torment me.
Olúwa kọlù wọn.
Oh Lord, smite them.
Ayọyọyọyọyọyọyọyọ. Akayamaru ada alemaru adayama akeyemeseda alemaru kapa baba ọya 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 baba kọlù wọn baba kọlù wọn baba kọlù wọn baba Olúwa kọlù wọn baba mi kọlù wọn baba mi kọlù wọn baba mi kọlù wọn baba mi kọlù wọn Ọlọ́run kọlù wọn. Bàbá mi, kọlù wọn. Ah, lálẹ́ yìí ni Olúwa kọlù wọn, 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 kọlù wọn. Bàbá mi, kọlù wọn. Ọlọ́run, kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn. Jésù Olúwa wá. Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer point.
Jacob ní kí ni mo ṣe?
Jacob said, "What have I done?"
Ó ní no.
He said, "No."
Mo ní agbára.
I have power.
Ó wà ní ipá mi láti ṣe ọ́ níbi.
Àtàwọn ọmọ.
Mo lè pa ọ́ kí n kó ọmọ mi àti kí n kó àwọn ọmọ mi àti ìyàwó ẹ̀ kí n kó wọn padà lù.
I can kill you. And take my daughters and your children back to my place.
Mo lè bẹ́ ọ lórí bì.
I can get you beheaded here.
Mo ní agbára rẹ̀.
I have power to do so.
Mo lè ní kó wọlẹ̀, kó wọlẹ̀.
I can bury you alive.
Mo lè láàyè.
I can bury you alive.
Mo lè tì ọ́ wọnú odò.
I can push inside
Ó wà gbogbo tí mo bá fẹ́ fi ọ́ dá lára.
Whatever I want to do.
Ta ní ìhàlẹ̀ mọ́ ọ?
Who is bragging at you?
Gbogbo ẹni tó wà ní ipá rẹ̀ láti ṣe tó wù fún ọ, tó lu agbára rẹ̀ ní olórí.
Those that have the capacity do whatever they like. Over you.
Báyìí lolúwa sọ.
Says the Lord.
Olúwa kọlù wọn lára.
Amen. Amen. Yes.
Ó ní ṣùgbọ́n Ọlọ́run àwọn bàbá rẹ̀ ó wá bá mi lóru pé mo máa pàdé rẹ̀.
But God of your fathers came to me midnight. I'll come up with you.
Pé kíyèsára rẹ̀ kí ọkọ mọ̀sẹ̀ bá Jákọ́bù sọ.
Ọ gbọ́dọ̀ ṣe pé ọ gbọ́dọ̀ sọ búburú.
Don't utter a word. Don't Don't utter a I didn't ask you to pray for him.
Èyí ni ọgbàdúrà fún.
Ìwọ kò lè sáláì lọ.
Ọ wá ní o ti múra tó o ti fẹ́ lọ tó lóluwa ló ní kí n fi ọ́ lẹ̀. Tó ma èrè mi tó gbé ńkọ́? Jacob lọ́dà ẹ wá èrè yín rí.
Jacob said, Look for it.
Ọwọ́ wá èrè kò rí.
He kept on looking, he couldn't find it.
Nígbà tó wá tí ò rí.
Why he couldn't find it?
Jacob wá sọ̀rọ̀ àgbà àyà nìyí.
Jacob now close to him. He now you get the price though you are a useless man.
Ẹ̀ẹ́dá.
You are irresponsible man.
20 ọdún mo lò lé yín.
I spent 20 years in the house.
Ẹ̀ ń pa ọ̀yà mi dà nígbà 10.
You beaten my ways 10 times.
Gbogbo ẹran yín tó kú tí lùkúlùkù pa, ẹ gbà àrọ̀ lọ́wọ́ mi. Èpè àbájí lọ́sàn, àbájí lálẹ́, mi ò sùn lálẹ́, mi ò sùn láàárọ̀. Bẹ́ẹ̀ ni mo gbé ilé yín fógún ọdún. Ògbẹ́ngbẹ́ mi lọ́sàn, ògbẹ́ngbẹ́ mi lóru. Èmi ò fa sọ́bórà, oorun dákú ò lójú mi.
I was sleepless.
Báyìí 20 ọdún ni mi ò fi sùn tí mo dá àrùn mọ́jú.
I was sleepless for 20 20 years I was sleepless.
20 ọdún ni mo fi dá àrùn mọ́jú. Mo sìn ọ́ lọ́dún 14 torí mo fẹ́ fẹ́ yàwó.
I served For 14 years because I was married.
Ìyàwó ọ̀hún ló tún kílẹ̀mù yìí o.
And you are not claiming them.
Mo tún sìn ọ́ lọ́dún 6 nítorí mo fẹ́ jẹ́ nǹkan.
I served for 6 years. Because I want to make it.
Ó padà pa ọ̀yà mi dà ní ìgbà 10. Bí àgbà àyà nìyí, bí ọba jí Ọlọ́run tó wá bá yín, béèyàn ṣe rí nìyẹn. Amúnisìnpa ká máa sọkún àdásùn, ká máa jìyà jẹ́ pọ́nù lá, kórí máa ta ni ká máa rẹ́rìn-ín, tóra ò gbọ́dọ̀ pariwo síta. Àmì wọ̀nyí ń sọ páyé wa wà lábẹ́ àwọn amúnisìn. Bá ò bá rẹ́ni fẹjọ́ sùn, ẹ jẹ́ ká pariwo sólúwa pé ìṣẹ̀dá mi kò sì rú mọ́ o, mo fagilé. Ee, mo fagilé látòní lọ, mo fagilé. Mo fagilé lórúkọ Jésù, mo fagilé. Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo fagilé. Ìṣẹ̀dá mi kò sì rú mọ́ o, mo fagilé. Mo gbàdúrà.
I pray.
Alágbára tó sọ ọ́ dẹrú. Báyìí lolúwa sọ.
Says the Lord.
Olúwa já ọgbà lọ́wọ́ rẹ̀. Amẹ́kẹ́ yamaru adali akaya masudali kapa.
Oh, yes, Lord. Abba, Father.
Eke yemeru adaya.
In the name of Jesus.
Elumeseli kapa.
Oh, yes.
Alágbára tó sọ ọ́ dẹrú.
The mighty. I saw you to a slave.
Báyìí lolúwa sọ.
Says the Lord.
Olúwa já ọgbà.
Amen. Amen. Yes.
Ìgbà ńlọ náà tó lè fi ká lọ mú.
That was why I was able to price.
Ẹ̀yin àgbà àyà yìí.
You irresponsible.
Ẹ̀ ń béèrè ọmọ.
You're asking of your daughter.
Ọmọ tí mo sì yín lọ́dún 14 lé lórí.
I served for 40 years.
Ẹ wá ní mi ò mọ kọ́ ọmọ yín sá lọ.
You are now saying I'm going there.
Sọmọ yín nìní.
Are they your You sold them.
Ṣé bẹ́ẹ̀ tà wọ́n fún mi? Mo tún ṣerú ọdún 6.
I was enslaved for 6 years.
Ìgbà 6 lẹ́pọ̀ ya mi dà.
Ah.
Ẹran oṣù mẹ́rin mẹ́rin mo kó jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó wá ń lé mi. Wo mi sà, ẹnìkan bẹ tí ń lu agbára lé ọ lórí tó jẹ́ ní àjò orí bí ṣe ń rí.
There is son I see his power over you that made them be like The covenant of Jesus.
Ṣùgbọ́n mo dúró nínú májẹ̀mú Jésù. Mo Ọlọ́run ìpè.
I beg God of God.
Ẹni tí èmi dúró nínú májẹ̀mú rẹ̀. Lónìí, ẹnikẹ́ni tí ń fogún jà Ọlọ́run kó kọlù wọ́n.
Today, whoever is going against you. Amen. Amen. Yes.
Olúwa kọlù wọ́n.
Amen.
Olúwa kọlù wọ́n.
Amen.
Bó ṣe wù kí wọ́n súnmọ́ tó.
No matter how close they are to you.
Àkáyàrí màdáàlíà.
In the name of Jesus.
Èkè yẹ́mẹsẹ̀dà.
Oh, yes.
Alumari kapa.
Abba Father.
Ẹgẹgẹ yẹkẹrú mẹkẹba.
In the name of Jesus.
Bó ṣe wù kó súnmọ́ wọn tó.
Oh, yes.
Àwọn tí wọ́n ń fagbára wọn yàn ọ́ jẹ.
Those that use your power to cheat you.
Àwọn tí wọ́n ń fagbára wọn dá ọ lóró.
Abba Father.
Àwọn tí wọ́n ń fagbára wọn pọ́n ọ lójú. Mo bẹ́ ìpè.
In the name of Jesus.
Ọlọ́run àwọn àpòstélì ó kọlù wọ́n.
Amen.
Ó kọlù wọ́n. Ó kọlù wọ́n. Màmá, nínú àhámọ́ tó wà, máa gbé ẹsẹ̀ ńlẹ̀ o.
Mommy. In the dungeon where you are. Lift your leg.
Ó yá, jáde ńbẹ̀.
Come out. Amen.
Gbé ẹsẹ̀ ńlẹ̀.
Lift up your leg.
Àhámọ́ tó wà, jáde níbẹ̀.
The dungeon where you are. Amen. Amen.
Àhámọ́ gbèsè, jáde níbẹ̀.
In the name of Jesus. Amen.
Àhámọ́ àmúbọ́, jáde níbẹ̀.
Abba Father. Amen.
Àhámọ́ àìsàn, jáde níbẹ̀.
Dungeon of sickness. Amen.
Àhámọ́ àṣetì, jáde níbẹ̀.
Dungeon of abandonment. Amen.
Àhámọ́ agbára káká, jáde níbẹ̀.
Dungeon of hardship. Amen.
Àhámọ́ májẹ̀mú ìdádúró, jáde níbẹ̀.
Dungeon of delay. Amen.
Àhámọ́ ìyàgàn, jáde.
Dungeon of barrenness. Amen.
Jáde. Àhámọ́ ọkọ ọ̀run, jáde.
Dungeon of spirit husband. Come out. Amen.
Àhámọ́ àìsàn, jáde.
Dungeon of sickness. Come out.
Àhámọ́ ìníṣẹ́ lọ́wọ́, jáde.
Dungeon of joblessness. Come out. Amen.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Sọ pé mo jáde.
I am out.
Mo jáde.
I am out.
Nínú àhámọ́ ayé.
Dungeon of the world.
Mo jáde. Látòní lọ. Mo jáde.
I am out.
Látàlẹ́ yìí lọ.
From now I am out.
Mo jáde. Nínú àhámọ́ ọ̀tá.
From the dungeon of enemies.
Mo jáde.
I am out.
Látàlẹ́ yìí lọ. Mo jáde. Nínú àhámọ́ òkùnkùn.
Dungeon of darkness.
Mo jáde. Láti alẹ́ yìí lọ. Mo jáde. Lórúkọ Jésù.
Name of Jesus.
Mo jáde. Mo jáde. Mo jáde. Mo bọ́ lónìí.
I am free today.
Lọ́wọ́ ogun ayé. Lọ́wọ́ ogun òkùnkùn. Lọ́wọ́ ogun ọ̀tá. Mo bọ́ lónìí.
I am free.
Mo di ti Jésù.
I am Jesus.
Mo bọ́ lónìí.
I am free.
Mi ò ṣe é dádúró.
I am unstoppable.
Mi ò ṣe é rí mú.
I can't be apprehended.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Upon me.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Is upon me.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Is upon me.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Is upon me.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Is upon me.
Ọmọ orí ọ̀fẹ́ ni mi.
I am a product of grace.
Ẹ lè dá mi dúró mọ́.
Cannot stagnate me.
Mo jáde.
I am out.
Mo jáde.
I am out.
Mo ṣe rere.
I prosper.
Mo jáde.
I am out.
Mo jáde.
I am out.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò fún program yìí, ẹ máa ní ẹ̀rí.
You that heaven is using for this program. Testimony shall be upon Amen.
Ẹ máa ní ẹ̀rí o. Ẹ̀yin tẹ́ ń ṣe ààrẹ ni, ẹ̀yin tá a jọ ń ṣe ni, ẹ̀yin silent watcher ni, àti ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́ lọ́nà kan àti lọ́nà mi. Ẹ ní ẹ̀rí o. Ẹ ní ẹ̀rí o. Mo fi Ọlọ́run bì ọ́.
How the name of God?
Ẹni tó ní ọ̀sánwó sí orphanage kìí ṣe látọ̀dọ̀ mi o.
The person has to pay money It's not from me.
Sọ ọmọ pé ojoojúmọ́ ni mò ń sọ.
On daily basis, I've been telling you.
Ẹnìkan ló ń kàn mọ̀ọ́mọ̀ sanwó bẹ̀ wò ní òní kó fi tẹ́sí ẹ̀wò bọ̀ yẹ́yìn ni.
Somebody said, ah, That's not me.
Mo lé mi kọ́ o. Mo ní bí ọgbọ́n tí mò ń sọ ló ń gbọ́ pé nǹkan yẹ̀wò bọ̀ yẹ́yìn ni. O, èmi kọ́ o.
That's not me.
Èmi kọ́ o.
That's not me.
Èmi ò ní orphanage o.
I don't have any orphanage.
Ọ̀tọ̀ orphanage.
The only orphanage.
Èmi ò ní orphanage lèmi náà.
Yes, sir.
Ẹ̀ ní ìyá.
You go ní bàbá.
So now ìtí tó ṣe pàtàkì ni kó o ní Jésù.
The most important is for you to have Jesus.
Ohun tó ṣe pàtàkì ni kó ọmọ Ọlọ́run.
No God.
Ohun tó ṣe pàtàkì wọ́n sórí tí ọ̀rọ̀ owó ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
As touching money brought aside.
Ní Jésù.
Just have Jesus.
Gbogbo ohun tó ń là kọjá yóò di ẹ̀rí.
What you are going through is your testimony.
Wò mí.
Look at me.
Ìrànlọ́wọ́ lọ máa padà jẹ́ fún mi nígbà tí ayé rẹ̀ bá dìde.
You eventually be of help to me when you are well to do.
Wàá ṣe willingly láti inú ọkàn rẹ.
You do willingly without being forced.
Ṣùgbọ́n jẹ́ àgbàdua.
But let's keep on praying.
Kógun ọsẹ.
For you to overcome a battle.
Gbogbo bá sẹ́.
Once you conquer a battle, there is nobody that doesn't want to do something good for God.
Kò sẹ́ni tí ọ̀fẹ́ ṣe fọ́lọ́. Ṣùgbọ́n jogun ọsẹ.
But try to overcome a battle.
Jẹ́ àgbàdua kógun ọsẹ.
Let's pray to the point of victory.
Ìdí tó fi nílò àti sunkún nìyẹn.
That's why you don't have to cry.
Ó nílò àti ronú.
You don't have to be thinking.
Ṣé bó ní Jésù?
After you have Jesus.
Ẹni ní Jésù.
You have Jesus.
Ó lóhun gbogbo.
Have everything. Yes.
Night of deliverance wà lálẹ́ yìí o.
Òru ti ṣe ń bẹ lálẹ́ yìí.
Máa ń sùn lọ o.
Don't sleep off.
Máa ń sùn lọ o.
Don't sleep off.
Mo fọlọ́ ń bí ọ.
How in the name of God.
Aago 1 náà ni o.
1 a.m. as usual.
Aago mẹ́ta parí sí 2 by 2:30 àbí 3 àbí kí náà parí.
Aago 4.
Máa tọ́jú èso rẹ, òróró rẹ àti oyin yẹn. Tó máa múra lẹ̀ títí 1 to 3:30 àti torí ọ̀fẹ́.
To 4.
Wàá lọ fara lẹ̀.
Wọ́n lọ ń calculate, èmi ò ní ìlago lọ́fàá. Mo gbàdúrà, ó lẹ́rìí.
Amen.
Tó lọ faralélẹ̀ báyìí.
Go and rest now.
72 hours.
72 hours.
11, 12, 13 December.
11, 12, 13 of December.
Máa múra lẹ̀ o.
Prepare for it.
Ó ní ẹ̀rí o.
Testimony shall be Oh, yes.
Ó ní ẹ̀rí o. Mo kí gbogbo yín o.
Greet you all.
Ẹ ṣé o.
Thank you.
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 Ẹ ra àánú gbà o.
May you obtain mercy.
Ẹ ra àánú gbà o.
Amen.
Ẹ ra àánú gbà o.
Amen.
Oorun ayọ̀ lèmi àti ẹ máa sùn. Ó lè pè mọ́ ní alẹ́ lórí
Don't call tonight. Because of night of deliverance.
Mọ́tẹ́ nítorí òkè èdè ni. So àti múra night of deliverance lọ́wọ́, so pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God.
Ẹ̀rí rẹ ló ṣe pàtàkì sí mi.
Your testimony is the most important thing.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ayé rẹ yóò fọ̀n lókè.
In the name of Jesus. Amen.
Ó sì dìde.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
I love you all.
Mo nífẹ̀ẹ́ Everybody.
Gbogbo èèyàn, hallelujah méje.
Seven.
Ọyọyọyọyọyọyọ.
Hallelujah. Hallelujah. Hallelujah.